Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó ń pè lájùlọ ni mo fi wọ̀n ẹ́ yẹn. Tó ń pè ní àjùlọ òun ni mo fi hàn ẹ́ yẹn. Ike, ìwọ sọ pé mi apànìyàn jọ, ta ló wá padà di apànìyàn báyìí o? Ìwọ ni. Ṣéèjì kankan báyìí ó ti sí lọ́wọ́ mi o, toró olóòfọ̀ mi mo mọ́ oníṣèjì wá dọ́wọ́ mi. Ṣéèjì ò tí ì dé ọwọ́ mi o, mi ò tí ì ní nǹkan kan, mi ò tí ì ní anything. Mo sì ń wojú Ọlọ́run ni. Mo dẹ̀ sì ń fi ìgbàgbọ́ mi sí ọ̀dọ̀ àwọn tí Ọlọ́run rán sí mi, àwọn abiyamọ tòótọ́. Mo tún gbàládùra lọ́sàn-án yìí, mọ́mi lọ́la lọ́la. Ọmọ ò ní mọ sàárè ọmọ, aṣọ ẹ̀yẹ kò ní tú mẹ́, olórí aṣọ ò ní tú dànù, ò ní ṣẹ̀sín, ò ní bá wọn kánjú kú, ò ní bá wọn lọ́jà wàràwàrà, ìdààmú ò ní dé báyìí tọmọtọmọ tọkọtọkọ, adé orí ò ní ṣídànù mẹ́ lórí lójijì. Mọ́mí lọ́la lọ́la, wàá kéré oko wálé. Mi ò mọ̀ rí, mi ò ṣiṣẹ́ kankan fún un, kò rán mi níṣẹ́, kò sí kankan tẹ̀yìn àti ẹjọ́jọ́ papọ̀. Mi ò rí sójú rí báyìí, bí dúdú bí pupa, mi ò máa wọ ẹ̀, mi ò mọ kọ́lọ̀ ẹ̀, mi ò tiẹ̀ mọ ẹni tó jẹ́ gan. Àwọn tó ń ṣe oore tó ń sìn règún, àwọn tó ń ṣoore tó ń yẹ̀ wò, àwọn tó ń ṣoore tó ń tiẹ̀ tó ń respect any reward. Olórí burúkú tiẹ̀, tọ̀sán tòru, àtàárọ̀ àtọ̀sán, wọ́n kó gbogbo àwọn mi síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àdàbí promise fáwọn ọmọ mi torí tiẹ̀. Ike, ó wá bọ́ta, ó wá ló fẹ́ délé mi lórí. Ike, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ike, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, kò tí ì ṣẹlẹ̀ sí ẹ, ó ṣẹ̀ múra àti bẹ̀rẹ̀ ní. Dàbí ni ó jàjogùn, orí jàjogùn, àfi tí mo bá ti fi inú mi báyìí tí mo fi ro méjì sẹ́ nígbà tí mo wà lọ́dọ̀ ẹ. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ṣáàtì burúkú fún mi, tó bẹ̀rẹ̀ sí ní ba iṣẹ́ mi jẹ́, ni mo bẹ̀rẹ̀ sí ní ro ibi ro ẹ́. Ẹ̀tọ́ sígbà yẹn, àdàbí tó yẹ pé mo roro bí ro ẹ́ níbi 3-4 years back nìkan ní àdàbí mi ò fi ní mú ẹ. Ó sì ń mọ̀ ọ́ ṣe lọ́wọ́, Ike, àìmọ̀ ṣe ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí ní kángun sí ẹni. Ó sì ń mọ̀ ọ́ ṣe lọ́wọ́, àìmọ̀ ṣe ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí ní kángun sí ẹni. Nígbà tó bá wá tásìkò tí ìyà ẹ fẹ́ dé, tí ẹ̀sìn fẹ́ dé, àwọn èèyàn wa máa bá ẹ sunkún, wọ́n á máa bá ẹ sunkún bí gbogbo àwọn èèyàn ṣe bá mi sunkún gbà yẹn, táwọn èèyàn ń ṣàánú mi, tó ń káàánú mi, àwọn èèyàn máa bá ẹ sunkún. Ò wá ní èèyàn kankan dìde ìrànlọ́wọ́ kan sí ẹ báyìí, torí àwa tá a dìde ìrànlọ́wọ́ sí ẹ, tá a gbèjà ẹ jà, olóòràn wa ń ṣẹ́. Àwa tá a dúró tiẹ̀ nígbà tí òwò ẹ jáde, tó fúnra rẹ̀ fira ẹ ṣẹ̀ sí àgbáyé, fúnra rẹ̀ ló gbé ọyàn rẹ̀ síta láìsẹ́ni tó tì ẹ́. Wọ́n gbébọn sẹ́yìn ọrùn ẹ, wọ́n ná àdá sẹ́yìn orí ẹ. Fúnra rẹ̀ nínú ẹ dùdùdùdùdù, torí pé o fẹ́ ba yé obìnrin tó wà nílé ọkùnrin yẹn jẹ́ ni o. O fẹ́ gba ọkọ ẹ̀, o fẹ́ snatch ọkọ ẹ̀ totally nígbà yẹn. Òun ló ṣe ń gàrẹ̀ sí òwò tó ń ṣe fídíò tó ń send ẹ̀, tó rò pé ṣe ló ń ṣe ọmọbìnrin yẹn. O mọ̀ para ẹ̀ ló ń ṣe ẹ̀sìn ẹ̀ lélẹ̀ tó dé yìí, tí wọ́n wá láwọn kan tó wá sí àwọn kan gbé òwò ẹ̀ síta. Ìwọ fúnra rẹ̀ ló ba yí ara ẹ̀ jẹ́. Ike, fúnra rẹ̀ ló destroy ara ẹ̀, fúnra rẹ̀ ló bàtà rẹ̀ jẹ́, tó tarnish image ara ẹ̀. Tó bá wá sọ pé ẹ o ti sọ fáwọn kan ìwòwò ẹ máa jáde, ṣé àwọn ọmọ sórí àwọn yẹn ò pé nìkan bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé how come tí nudity ẹ fi jáde bẹ́ẹ̀ yẹn? Kì í ṣe pé bí wọ́n fúnra rẹ̀ ló place kámẹ́rà tó ná kámẹ́rà sókè. Ṣé àwọn tó sọ fún yẹn, ṣáàmùkún mẹ́kọ̀ọ́ ni wọ́n ni? Ṣé òpònú ni wọ́n ni? Ṣáyéràdà ni wọ́n ni tí wọ́n lè lo ọpọlọ wọn kan béèrè lọ́wọ́ ẹ̀ pé why did you do this to yourself? You mess yourself up. Who mess you up? Nobody. So gbogbo àwọn ọ̀rọ̀ òṣì tó ní yẹn, wàá ti kọ́kọ́ ṣe fídíò, wàá ṣẹ̀ṣẹ̀ wá ju síta, torí kó tó di pé o sọ, wàá ti lọ bá wọn bẹ̀ pé ìhòòhò ẹ wà ń ta. Wọn ò ní bèèrè lọ́wọ́ ẹ pé how come tí ìhòòhò ẹ fi bọ́ta, torí ò lè wá bá mi báyìí kó o ní ìhòòhò ẹ wà ń ta. Màá ta ló gbé ìhòòhò ẹ síta? Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́? I will ask. Àwọn ọ̀dẹ̀, àwọn nànàmú bíi tiẹ̀ tó ń kúkú irọ́ fún, tó ń gbà lọ́wọ́ ẹ, àwọn ló pé mò ń gbọ́ ẹ lórí.
Ó ò ní règùn kankan tó fẹ́ ṣe fún mi.
Mo ní règùn tí màá ṣe fún ẹ.
Wo bí.
Ike, mo ní règùn tí màá ṣe fún ẹ dáadáa. Nígbà tó lórí burúkú ẹ tó kówó Fọlá, Ìyẹn Sàríyù ẹnu ṣójọ tó kó jẹ, èmi tí mo dìde tiẹ̀ rèé. Nígbà tí olórí burúkú ẹ tó dára ẹ̀ sí òwò ọmọlúàbí, tó fẹ́ ṣe pepper dem sí ìyàwó Ṣọlá, èmi tí mo dìde fún ẹ rèé. Nígbà tó lórí burúkú ẹ forí dálé agbọ́n lọ́dọ̀ Esabod, èmi tí mo dìde fún ẹ rèé, tí mo speak fún ẹ lọ́dọ̀ Esabod, tí mo kọjú ìjà sí Esabod. Nígbà tó lórí burúkú ẹ forí dálé agbọ́n lọ́dọ̀ Yèyé Mẹ̀ṣọ́, èmi tí mo fèsì rèé. Ìrègùn tí màá ṣe lé lórí pọ̀ gan, ó sọ pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Nígbà tí olórí burúkú ẹ tó ní you have ọkọ and your alias here, táyé ẹ bàjẹ́, tó kó orí burúkú dùn mẹ́, ó kó grey bottle dùn mẹ́ lábẹ́, èmi tí mo speak fún ẹ rí. Nígbà tí wọ́n ń ṣépè fún ọmọ ẹ, èmi tí mo dìde fún ẹ rí. I have so many and so on and so forth. Wá béèrè lọ́wọ́ oníkírìmù ọ̀ràn pé ṣé mi ò ra nǹkan tí mo ní kó gbé fún ẹ tó dẹ̀ gbé fún ẹ? Olórí burúkú ni ẹ. Lọ béèrè lọ́wọ́ oníkírìmù ọ̀ràn pé ṣé mi ò rẹ́gbá tí mo send ẹ̀ sí ẹ tó gbà tó jẹ́, tó wá sọ pé ṣe ni wọ́n send ìgbín sí ẹ ní Nàìjíríà. Ìgbín mi ló jẹ, ìgbín mi ló jẹ. Tó o bá mọ̀ lẹ́ni, ìgbín mi òun ló jẹ. Ìgbín tó ló ń yọ̀dín, tó ló jẹ poison yẹn, òun ló jẹ ike. Tẹ́ ẹ bá ń tọ́jú pé ẹ̀yin èèyàn tẹ́ bá wà nílé, ṣé ẹ rántí kó ṣe ìgbín kan lọ́jọ́ kan tó ní wọ́n gbẹ́sẹ̀ ní gbúsì láti Nàìjíríà? Ṣé ẹ rántí pé ó ṣe ìgbín kan tó fi ọbẹ̀ láṣẹ, tó lò máa tẹ ẹ̀bà tútù sí? Ṣé ẹ rántí ìgbín tó lòún ṣe lálẹ́ ọjọ́ kan báyìí, tó lòún ṣe ìgbín? Ìgbín mi ló ṣe ike. Olórí burúkú ọmọ ni ẹ́, aláìmoore. Ìgbín tó ní kò dá lọ́jọ́ òun, òun ló ṣe yẹn. Ìwọ ló ní mi ò nírègùn lọ́wọ́, èmi ò kì í ṣoore kí n sọ, ṣùgbọ́n ó ní mi ò nírègùn lọ́wọ́, òun ló jẹ́ kí n sọ fún ẹ pé ìgbín mi òun ló jẹ́. Ẹ̀yin tẹ́ bá rántí ṣàtẹ̀tọ́ tí òkété ṣe ọbẹ̀ lá tó fi ìgbín ṣe, ẹ̀yin tẹ́ bá rántí ìgbín mi, èmi ni mo gbé fún ní cream ọ̀ràn kó gbé fún ẹ. Ìgbín mi ló jẹ́, olórí burúkú ọmọ òfò. Ìgbín tó sunkún sí tó ló ti ń yọ̀dín, tí oní cream ọ̀rọ̀ ní òun ní ọ̀rẹ́ òun tó ń travel, tó ní kí n send tútù kí n fọ́, òun nìyẹn. Ìgbín òun ló jẹ yẹn.
Mo gbowó lọ́wọ́ ìyá ẹ rí, mo jẹ́ ní 1p.
O ò lè gbowó lọ́wọ́ mi torí pé mi kì í pọnmi sókun, mi kì í fi síbí pọnmi sókun. Ìwọ ló lórí burúkú, olòṣì, aláyé bàjẹ́ tó mọ nǹkan tó kàn. Ìwọ ló fi síbí pọnmi sókun, èmi ò fi síbí pọnmi sókun tèmi. Mi ò lè fún ẹ lówó. The only thing tí mo lè send sí òun ní ìgbín, mo dẹ̀ send ẹ through oní cream. Ṣé ah, ó máa delete ẹ. Gbogbo àwọn chat tó ṣe tó fi press, gbogbo ẹ ló ti delete, gbogbo ẹ ló ti delete, àfàwọn tó bá rí ibi tí cut ẹ nìkan. Gbogbo ibi tó ti fi mí ṣe head of speaker, ó ti delete ẹ. Ìgbín mi ló jẹ tó fi ṣe láṣepọ̀ tó ní wọ́n send ìgbésẹ̀ ní Nàìjíríà. Ìgbín mi ni, ìgbín mi, èmi tí mo gbé gbìn ránṣẹ́ rẹ̀ sí ẹ, olórí burúkú ọmọ. Ìgbín tó ló ń yọ̀dín, ìgbín tó ló ń fún ẹ ní poison, ìgbín tó fún àwọn olórí burúkú bíi tiẹ̀ ní poison, ìgbín òun ò ló jẹ yẹn.
Mo gbẹja lọ́wọ́ ẹ rí débi tí mo máa gbẹran, mi ò kí ń gba nǹkan ọ̀fẹ́. Ó lè ní wọ̀ ìwọ ọmọ lẹ́lẹ̀ tó jẹ́ pé mo gbé ìyá ẹ̀ sórí bẹ́ẹ̀dì, ìyáláyé ẹ wá pàpà jábọ́, ó jábọ́ ni.
Ike, ta ló jábọ́ láàrin èmi àti ẹsẹ̀? Jájọ sọ ẹjọ́, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́kàn pé wọlé, ẹ bá ń sọ ẹni tó jábọ́ láàrin èmi àti ké. Ẹ pè wọlé, ẹ kàn bá ń dárò ara mi, ẹ bá ń sọ ẹni tó jábọ́ láàrin èmi àti kékẹ́ mi. Ta ló jábọ́ láàrin èmi àti ẹ̀? Ta ló mọ lẹ́lẹ̀ nínú èmi àti ẹ̀? Ta ló yí bọ́ọ̀lẹ̀ nínú èmi àti ẹ̀? Ta ló ṣẹ̀sín? Ta ló ṣẹ̀sín? Ta lórúkọ ẹ bàjẹ́? Ta ni tí ẹ ta nínú èmi àti ké?
Ni bó o lè ṣe wà yẹn, ilẹ̀ ẹlẹ́la yẹ ibi tó o máa dúró sí nìyẹn, confam. Ìwọ ebi na ọmọ òṣì, ọmọ rádaràda, ọmọ rédèrèdè gbogbo.
Ike, ebi nà ní mí lóòótọ́, kò sí rọ́ńbẹ́. Adé adé, ó máa ṣòfò ní ikú òjijì ló máa kú dànù. Ṣó orí mi lórí péjì ẹ̀rí àbó orí mi lórí content ọ̀gá ẹ̀rí?
Adé Adé, bó ṣe ń scream chat mi yẹn, ò ní ṣoríire. Ẹ lọ bá mi, ẹ bá mi share sí WhatsApp mi. Mo fẹ́ report olórí burúkú ẹ. Ẹ share sí WhatsApp mi, ẹ share sí WhatsApp line mi. Ẹ jẹ́ kí ẹ ká report ẹ lórí burúkú ṣọpọ̀n kékú. Ẹ bá mi share sí bí, ẹ bá mi share. Olórí burúkú, ọmọ òfò, àwọn olòṣì, wọn á máa ṣe níbi tán, wọn á máa jẹ níbi tán ṣiṣẹ́ sí, àwọn aláyé bàjẹ́. Ẹ bá mi ṣe adé, ẹ bá mi ṣe adé adé sí WhatsApp mi, mo ní ìdí ẹ. Ẹ ṣe ẹ síbẹ̀, ṣe ẹ síbí. Tí yéé pa mí o. Ebi tí mo ló ń pa mí ń dán yẹn kò tí yéé pa mí o, ṣùgbọ́n ebi ń original, ebi ń ló ń pa ìwọ ń sìn. Akọgbàkọgbì ebi báyìí ló ń pa ẹ́ lọ́wọ́lọ́wọ́. Authentic ebi, original ebi ò ló ń pa ẹ́ lọ́wọ́ nísìn, tó dẹ̀ máa pa ẹ́ kú, tá pa ẹ́ kú tọmọtọmọ, tá pa ẹ́ kú tìrantìran, tá pa ẹ́ kú àtiwá àti adé adé tó scream show mi lọ́wọ́lọ́wọ́, ebi wọn á jọ pa yín kú ni.
Ò ní ₦1,000 nínú account ẹ, kémi jọ kémi bẹ́ẹ̀ ṣe advert. Àwa gbé ìyá aláya ẹ̀ débẹ̀ tán, wèrè ẹ̀rọ bóyá o ti arrive. Ó wá bẹ̀rẹ̀ sí ní jà àwọn ènìyàn lólè. Orí kí n má sọ̀rọ̀ sókè, Dorcas sọ̀rọ̀ sókè.
Ike Kẹ́mi, iye àwọn tí mo bá jà lólè, mo fẹ́ kó o gbé wá síta sẹ́. Wọ́n ń pè ẹ́ lábújá, lọ́ọ́ fi àwọn tí mo jà lólè, lọ́ọ́ fi wọ́n níwọ̀n lábújá. Àwọn tí mo jà lólè, lọ fún wọn dání kó o nìṣó sábújá, kó wá fi àwọn tí mo jà lólè hàn mí. After all, you have evidence pé mo jà àwọn èèyàn lólè. Now go to Abuja and go and bring them. Go and add it over, add me over in Abuja. Go to Abuja and tell them iye àwọn tí mo jà lólè, iye tí mo jà wọ́n, tí mo lù wọ́n, kó fi hàn wọ́n. Ṣebí mi jalè ni, èmi jalè. Ó yá, lọ fi hàn l'Abuja iye àwọn báyìí o, àwọn kàṣà o, àwọn ó yá, iye tí mo lù wọ́n, jìbìtì tí mo lù wọ́n, iye rẹ̀. Ó yá, lọ fi hàn, lọ fi hàn, kó kàn fi hàn hàn pé ókè o, àwọn báyìí o, àwọn báyìí o, àwọn báyìí o, àwọn ni mo lù ní jìbìtì, àwọn ni mo jà lólè. Lọ fi hàn wọn l'Àbújá. Ìyẹn á jẹ́ kí ọ̀rọ̀ ẹ gan kó ní weight. Ọ̀rọ̀ tó kó bọ̀ ẹ́ lọ́rùn á lè wà lè yọ̀ràn kúrò lọ́rùn ara ẹ. Agbẹ́dẹ́gbẹ́yọ̀ Media Concept, ẹ káàsán sà, ẹ káàsán.
Sókè wèrè ẹ máa jẹ́ kó ba ayé àwọn ènìyàn jẹ́ tán nínú ẹgbẹ́.
Wèrè náà ni ẹ lóòótọ́ tẹ́lẹ̀. Ta ni ò ṣàìmọ̀ pé ó wèrè ni ẹ tipẹ́tipẹ́? O ò ní jẹ́ wèrè ni wàá jẹ́ ọmọ ìlú òyìnbó tí wàá gbé ní London, tí wàá padà wá di wanted ní Nàìjíríà. Ó kì í ṣe wèrè nìyẹn. Ọmọ ìlú òyìnbó mélòó nínú ọmọ ìlú òyìnbó ẹgbẹ́ ẹ ló padà wá di most wanted ní Nàìjíríà bí? Kò sí. Ọmọ ìlú òyìnbó mélòó ló wà nínú òyìnbó tí ò fi ọwọ́ ara ẹ̀ ṣiṣẹ́? Ọmọ ìlú òyìnbó mélòó ló wá padà wá ló gbé Mercedes Benz sílẹ̀ sí London tó wá ń jọ̀kadà ní Nàìjíríà bí? Ọmọ ìlú òyìnbó mélòó ni? Àwọn Èkìtì á ní àṣemí kú ọ́ ní àgbáyé yé nì ìwọ dayé lé lọ sẹ́yìn ni ayé tiẹ̀, ó jẹ́ padà sẹ́yìn ni, ó dáyé lọ síwájú, ó jẹ́ sẹ́yìn ni. Nísìnyí báyìí, wọ́n sọ pé mi elébi ni mí nígbà kan rí. Ṣó o lè pè mí lébi mọ́ nsìn? Bí mi ò tiẹ̀ ní 1,000 nígbà yẹn, o ò lè sọ pé mi ò ní 1,000 sí, torí at least màá sì ní tó, màá sì ní tó èlò, màá sì ní dání. Bí Ò tiẹ̀ ní 1,000 gbà yẹn tí mò ń bẹ̀bẹ̀ 1,000 gbà yẹn. Nísìnyí mi ò lè bẹ̀bẹ̀ 1,000 mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi ń jayé lọ wájú, ìwọ òkété ò ń jayé padà sẹ́yìn. Èmi ń jayé lọ síwájú, ayé tèmi mò ń gé lọ wájú, ìwọ ń jayé padà sẹ́yìn ní tiẹ̀. Àpadàbọ̀ tálákà sólówó òun ni gbogbo ayé ń gbàdúrà. Àpadà olówó, àpadàbọ̀ olówó lọ sí tálákà, àkòsẹ́ni tó gbàdúrà ẹ̀. Ìwọ ń padà di olówó, tiẹ̀ ń padà di tálákà ni. Òun pìtàn ọrọ̀ nínú ìṣẹ́ ni. Ìwọ tí wọ́n ra brand new Mercedes Benz, ó wà ní UK, wọ́n á ti wá gbé sí àwọn oníṣọ́ díẹ̀díẹ̀ tó ra lọ́wọ́, wọ́n á ti wá gbẹ́rù wọn o. Ó wá padà di èrò Nàìjíríà, ó wá ń gán ọ̀kadà, ó wá ń pọ̀n sẹ́yìn ọlọ́kadà. Ọlọ́kadà rọra sáré o, ọlọ́kadà rọra ní kọ́nà yẹn, ẹ̀sọ́ pẹ̀lẹ́ o, ọlọ́kadà o. Ó wá padà ń dayé lọ sẹ́yìn. Ayé gbogbo àwọn èèyàn ń dayé lọ wájú, ìwọ ń dayé lọ ẹ̀yìn. God bless you, my friend. Nínú èmi àti ẹ, talayé yẹ? Níwọ tó ń dayé lọ wájú tẹ́lẹ̀, tó wá padà jayé yẹn lọ ẹ̀yìn, èmi tẹ́mi ń jayé lẹ́yìn tẹ́lẹ̀ tí wọ́n padà ń jayé lọ síwájú, ta ló better fún?
Ó lè ká máa watch yẹn confam. Mo lè fi gbogbo ẹnu sọ ni I made you who you are today. You can't.
You made who I am today. Ah. Ìwọ gan ló create mi nìyẹn o. I'm very sure pé ìwọ gan ni wàá bí mi tí wàá lóyún mi sínú o. Oúnjẹ tó o fún mi òun ni mò ń jẹ láti baby títí di bí mo ṣe wà yìí o. Mi ò jẹun tẹ́lẹ̀ o. Mo la ẹnu sátẹ́gùn títí títí mo fi tó báyìí tó ṣẹ̀ wá bọ́ mi ni o. Ọmọ òfò, ọmọ ìyà, olórí burúkú, olòṣì ẹ. Kò tó yẹ pé atọrọjẹ ni ẹ, beggar ni ẹ. Èmi ń ṣiṣẹ́, mò ń gbowó oṣù.